Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo fẹ́ sọ̀rọ̀ nípa awuyewuye tí ó ń lọ lórí social media nípa ìpàdé kan tí Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá Land, tí wọ́n ṣe ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday tó kọjá, níbi tí wọ́n ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Nínú ìpàdé yẹn, wọ́n sọ̀rọ̀ nípa rally tí àwọn Chief Sunday Igboho ṣe ní ọjọ́ Saturday ìjẹjọ ní ìlú Òṣogbo. Nínú ìpàdé yẹn náà, wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀. Ẹ jẹ́ kí n máa mú ní ẹsẹsẹ látòrí ọ̀rọ̀ tí ààrẹ sọ nípa ọ̀rọ̀ rally tí wọ́n ṣe ní ìlú Òṣogbo. Ààrẹ commend Chief Sunday Igboho fún rally tí wọ́n ṣe. Wọ́n dẹ̀ jẹ́ kó ẹ lọ. Mo fẹ́ kí tí a bá parí ọ̀rọ̀ tí mò ń bá wa sọ, ẹni tó bá gbọ́ fídíò yìí, ẹ padà sí orí péjì ààrẹ kẹ́ lọ gbọ́ fídíò yẹn dáadáa. Wọ́n sọ̀rọ̀ nípa rally yẹn, wọ́n commend àwọn Chief Sunday Igboho àti gbogbo àwọn tí wọ́n participate nínú rally yìí. Again, wọ́n gégùn fún àwọn ọ̀dàlẹ̀, àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá tí wọn ò support agitation Yorùbá Nation. Lẹ́yìn yẹn, wọ́n sọ̀rọ̀ nípa àwọn ọmọ ẹgbẹ́ wa rí nígbà kan rí tí wọ́n kúrò nínú ẹgbẹ́ wa, nínú ẹgbẹ́ ààrẹ Gani Adams, látàrí ojú kòkòrò, àìnítẹ̀lọ́rùn, wọ̀bìà, ọ̀kánjúà, àìlóòótọ́ àti ìgbéraga. Wọ́n kúrò nínú ẹgbẹ́ yìí torí ààrẹ ò ṣẹ̀ wọ́n, ààrẹ ò rò wọ́n, ṣùgbọ́n wọn ò gba kádàrá, wọn ò dẹ̀ gbà fún ẹni tí Ọlọ́run dá. Wọ́n gbé ìgbésẹ̀ ní 2015 because ààrẹ sọ náà mọ́rọ̀. Ààrẹ sọ wípé àwọn people yẹn pé olóṣèlú ni wọ́n, àmọ̀ràn ni wọ́n fún Chief Sunday Igboho, àmọ́ àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n yí ọ̀rọ̀ yẹn, wọ́n ń sọ nǹkan tó wù wọ́n lórí ọ̀rọ̀ yẹn, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn irinṣẹ́ olóṣèlú ni wọ́n, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ti gbowó. Ààrẹ sọ wípé iṣẹ́ tí Chief Sunday Igboho ṣe pé ó dáa, wípé ṣùgbọ́n àwọn fi àsìkò yìí rọ Chief Sunday Igboho wípé kó kíyèsí ara ẹ̀ pẹ̀lú àwọn tí ó kó mọ́ra, torí àwọn wọ̀nyí ààrẹ mọ̀ wọ́n dáadáa. Wọ́n ti ṣe ẹgbẹ́ pẹ̀lú ààrẹ fún ọdún bí 15 àbí jù bẹ́ẹ̀ lọ láwọn kọ̀ọ̀kan nínú wọn. Nígbà tí wọ́n dẹ̀ máa kúrò nínú ẹgbẹ́ yìí, ńṣe ni wọ́n gbé ìgbésẹ̀ láti pa ààrẹ, láti yọ ààrẹ nípò, pé kí wọ́n pa wọ́n. Ọ̀rọ̀ yìí, ààrẹ sọ fún wọn wípé àwọn people yìí pé olóṣèlú pọ́nbélé ni wọ́n, wípé àwọn people yìí o tí Chief Sunday Igboho kó mọ́ra, èròǹgbà Chief Sunday Igboho àti àwọn people yìí kò dọ́gba. Chief Sunday Igboho ń fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú, àmọ́ àwọn tí wọ́n kó mọ́ra yìí, àríjẹ nídìí màdàrú ni wọ́n, ọ̀dàlẹ̀ ni wọ́n, irinṣẹ́ àwọn olóṣèlú ni wọ́n. Bí wọ́n dẹ̀ ṣe wà pẹ̀lú Chief Sunday Igboho, wọ́n máa padà dá Chief Sunday Igboho gbẹ̀yìn ni, torí pé ẹni tó train wọn, wọ́n dá ni. Wọn ò tún wá da ààrẹ lásán, wọ́n tún kọ lẹ́tà nígbà tí wọ́n plan láti pa ààrẹ. Wọ́n kọ lẹ́tà sí Former governor Lagos State, Bọ́lá Ahmed Tinubu. Wọ́n kọ lẹ́tà sí wípé kó support àwọn láti get rid ààrẹ Gani Adams. Ìyẹn ni ààrẹ ń sọ ní ọjọ́ yẹn wípé wọ́n ti tòṣèlú bọ́ kíní yìí o. Àwọn tí wọ́n ya wá yìí, táwọn rí tó wà ní ẹ̀yìn Chief Sunday Igboho, tí wọ́n ṣe entertainment yìí, àwọn yẹn ni ààrẹ ń refer sí, tí àwọn èèyàn yí ọ̀rọ̀ yẹn padà wípé ààrẹ ń pe Chief Sunday Igboho ní entertainer. So wípé àwọn people yẹn, wípé ọ̀dàlẹ̀ ni wọ́n, torí kò sí bí èèyàn kan ṣe lè mọ ọkọ ìyàwó ju ìyàwó ẹ̀ lọ. Kò sí bí aráàta kan, bí èèyàn kan ṣe lè mọ ìyàwó ju ọkọ ẹ̀ lọ. Kò sì sí bí èèyàn kan ṣe lè mọ bàbá ju ọmọ ẹ̀ lọ. Kò sí bí èèyàn kan ṣe lè mọ ọmọ ju àwọn òbí ẹ̀ lọ, bàbá àti ìyá ẹ̀ lọ. Ààrẹ ló train àwọn people yìí. Wọ́n ti wà pẹ̀lú ààrẹ fún àìmọye ọdún. Ààrẹ mọ irú ìwà tí wọ́n wù, ó dẹ̀ ní nǹkan tí wọ́n ṣe kó tó di pé wọ́n kúrò lọ́dọ̀ ààrẹ. Látìgbà tí wọ́n ti kúrò lọ́dọ̀ ààrẹ, wọ́n ní àwọn fẹ́ dẹ́gbẹ́lẹ̀ nígbà tí wọ́n rí pé wọn ò lè accomplish plan wọn. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n gbà. Lẹ́tà tó wà lọ́wọ́ mi yìí, lẹ́tà tí wọ́n kọ sí Bọ́lá Ahmed Tinubu lélẹ̀. This is the letter. Look at the caption. Tẹ́ bá rí caption yẹn, wọ́n náà wọ́n seek support láti ọ̀dọ̀ Bọ́lá Ahmed Tinubu láti eliminate ààrẹ Gani Adams. Orúkọ wọn ló wà nísàlẹ̀ yìí. Orúkọ wọn lélẹ́yìí, gbogbo wọn ní kọ̀ọ̀kan. They are 15 in number. Wọ́n kọ lẹ́tà yẹn, wọ́n fi orúkọ wọn sí ní page kejì. The third page, which is the last page, wọ́n tún tún orúkọ yẹn kọ, wọ́n dẹ̀ sign sí. Signature ẹnì kọ̀ọ̀kan wọn ló wà ń bẹ̀. Òun lẹ̀ ń wò níwájú mi. Signature Rasaq Arógundádé rèé, tó ní òun ó head New Era. Signature Ọ̀tẹ́pà òun lélẹ́yìí tó wà lẹ́yìn Sunday Igboho ní ọjọ́ yẹn àti gbogbo àwọn tó kù. Gbogbo ẹ̀ nìyẹn. A máa publish ẹ̀, a send ẹ̀ sí orí kìíní. They wrote this letter 2015. Look at the date, 4th of August 2015. Òun ni wọ́n kọ lẹ́tà yìí. Mo padà bọ̀ lórí ẹ̀. Bó jẹ́ àlẹ́nu fún mi wípé lẹ́yìn tí ààrẹ sọ̀rọ̀ yìí, àwọn díẹ̀ nínú wọn, wọ́n kóra wọn jọ, wọ́n ṣe fídíò kan, wọ́n náà wọn ṣòṣèlú, wọ́n nírọ̀ ni ààrẹ ń pa mọ́ àwọn. Ọ̀rọ̀ rèé, ẹ máa rí ní time yẹn náà, ní àkókò yẹn, ààrẹ pe àwọn press, wọ́n release paper yìí, wọ́n release lẹ́tà yìí sí press. Àwọn press rí, wọ́n lè gbé, ó lè jáde nínú kókó inú ìwé ìròyìn wípé àwọn báyìí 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 wọ́n kọ lẹ́tà sí Bọ́lá Ahmed Tinubu láti eliminate Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ìgbà yẹn wọ́n tẹ̀sí di ààrẹ láti eliminate Ọ̀túnba Gani Adams tó jẹ́ ọ̀gá wọn. Now, nǹkan tí mo fẹ́ kó yé ẹ̀yin ọmọ Yorùbá tàtà ó ní wípé kò sí bí àwọn people ìbọn ti lè ṣe èbòlò tí ò ní rùn gbẹ́. Program gidi tí Chief Sunday Igboho gbé dání, àwọn wọ̀nyí wọ́n máa fẹ́ bàjẹ́. Ọlọ́run dẹ̀ nígbà fún wọn. Ìdí nìyí tí ààrẹ fi sọ fún Chief Sunday Igboho pé kó ṣọ́ra pẹ̀lú wọn, torí pé gbogbo bí ààrẹ ṣe ràn wọ́n lọ́wọ́ tó, gbogbo oore tí ààrẹ ṣe fún wọn, ibi ni wọ́n fi sú ààrẹ. Àwọn Bọ́lá Ahmed Tinubu ló dẹ̀ ń lò wọ́n àti àwọn few leaders nínú àwọn APC náà ń lò wọ́n. Nǹkan tí ẹ mọ̀ ní nǹkan tí gbogbo àwọn èèyàn mọ̀ ní. Ẹ lọ Google, ẹ lọ wádìí wọn dáadáa. Ẹ tún wá lọ sí Facebook page wọn, kẹ́ lọ wo nǹkan tí wọ́n promote mẹ́, kẹ́ lọ wo dáadáa. Bẹ́ẹ̀ tó tọ́ ọ̀rọ̀, ó máa ń korò létí àwọn ènìyàn. Ní ìgbà tí Buhari tó dá wàhálà yìí sílẹ̀, tó máa dá wàhálà yìí sílẹ̀, tó fẹ́ tó lóun fẹ́ contest for president, Ààrẹ Gani Adams pariwo ńgbà yẹn pé ọ̀gbẹ́ni òní kankan tó fẹ́ wò fà Yorùbá, ó ti ṣe ìjọba rí. Lẹ́yìn tó ìgbà tó ṣe ìjọba, gbogbo ìjọba tó ṣe rí, ó fi fẹ́fọ̀ àwọn Fúlàní ni. Gbogbo nǹkan tó ṣe pátá, ó against ilẹ̀ Yorùbá ni. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ nǹkan tó ṣe fún Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nígbà yẹn, kọ́lọ́n kó fọ̀run kẹ́ bàbá. Ẹ mọ̀ so many things tó ṣe fún Fẹlá Aníkúlápó nígbà tó wà ní gọ́ọ̀mẹ̀ntì. Ẹ mọ̀ nǹkan tó ṣe fún bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti nígbà tí Buhari wà ní gọ́ọ̀mẹ̀ntì nígbà yẹn, tó jẹ́ military president. Nísìnyí tó tún wá jẹ tó jẹ president yìí, gbogbo nǹkan tí ààrẹ sọ nígbà yẹn, tó sọ fún wọn nígbà yẹn pé eléyìí ò ní nǹkan tó fẹ́ ọ̀fà wa, gbogbo ẹ̀ wọ́n twist ẹ̀, wọ́n yí mọ́ ààrẹ lọ́wọ́. Wọ́n ní àwọn fẹ́ dìbò fún integrity. Wọ́n ló ní integrity, integrity làwọn fẹ́ dìbò fún. Integrity yẹn òun ló gbé wa débi tó gbé wa délé ni. Ìyà yẹn ni gbogbo wa jìjọ ń jẹ. Kọ́lọ́n kókó wa yọ nínú ẹ̀. Pàtàkì jùlọ àwọn aráàlú òyìnbó, àwọn kọ̀ọ̀kan nínú wọn ọmọlúwàbí lọ́pọ̀lọpọ̀ tó wà nílùú òyìnbó, àwọn Yorùbá tó wà nílùú òyìnbó. Àmọ́ àwọn kọ̀ọ̀kan wà nínú wọn, especially àwọn tó wà ní London, àwọn náà dá gbogbo wàhálà yìí sílẹ̀ tó ń pariwo nígbà yẹn, tó ń ṣe ṣé Buhari, ṣé bàbá. Damage tó ń dá sílẹ̀ òní gbogbo wa jọ ń ràn yìí tí a ti rí ojútùú ẹ̀ títí dìsìn. Síbẹ̀síbẹ̀ la wá rí àwọn kan tó jáde síta tó bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi nípa rẹ̀. Ìkan lòun dára dá òṣì dá ọ̀ràn. Ìkan pèrè tẹ́ ní ológo, ó ti tẹ́ ní òṣì, ó ti tẹ́ ní àbùkù. Wọ́n sọ oríṣiríṣi sí ààrẹ. Èèyàn kan kì í bú ààrẹ, èèyàn kan kì í sọ̀rọ̀ òdì sí ààrẹ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, a dẹ̀ rí àwọn ọmọlúàbí nínú àwọn èèyàn tó wà nínú program yẹn tó ń ṣe program. A rí àwọn ọmọlúàbí nínú wọn. Èrò ọkàn àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n ń ṣe program káàkiri, èrò ọkàn wọn yàtọ̀ síra wọn. A mọ àwọn tó fẹ́ lọ síwájú ilẹ̀ Yorùbá nínú àwọn tí a ń rí tí wọ́n fẹ́ lọ síwájú ilẹ̀ Yorùbá. Inú àwọn ni David Hamilton. Ẹ gbọ́ program wọn dáadáa kẹ́ wo nǹkan tí wọ́n sọ. Ìyá wa Olórí Àbíkẹ́, ẹ gbọ́ program wọn dáadáa kẹ́ wo nǹkan tí wọ́n sọ. Chief Almaroof, the last program tí wọ́n ṣe tí mo gbọ́ ní time yẹn bí ìjẹta àbíjẹrin, máa yẹn sunkún kúrò lórí program yẹn torí nǹkan yẹn ó ń bà nínú jẹ́. Nígbà tí tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, Chief Almaroof, ní ìgbà tí crisis kọ́kọ́ fẹ́ wáyé láàrin ààrẹ àti olóyè Sunday Igboho ní around January, February, Chief Almaroof yìí, àwọn náà sáré intercept, tó ń pe ọ̀tún, tó ń pe òsì, tó sáré parí ọ̀rọ̀ ẹ̀. Àwọn Hamilton pẹ̀lú gbogbo wọn, à ń kó gbogbo wọn, àwọn náà wọ́n ní ìgbésẹ̀ tí wọ́n gbé. Ìgbésẹ̀ wo ni Dára yìí gbé? Dára tó ń jábọ́ ẹnu ẹni tó bọ́mọ ẹyọ kan fóyìnbó tó fẹ́, tí ò ní access sí ọmọ yẹn. Ẹ bá wo dáadáa náà, ẹ máa mọ̀ pé eléyìí ò lè gbé, kò lè ìwà tó ń wù yìí kò lè fi gbélé ọkọ. Oríṣiríṣi wọn máa sọ̀rọ̀ òṣì, wọn máa sọ̀rọ̀, kò rí kankan tí ààrẹ ṣe dáadáa rí. So wọ́n ń sanwó fún ni. Mo fi àsìkò yìí, mo fi rọ gbogbo ọmọ Yorùbá, tí a bá ní ìfẹ́ Yorùbá lójútọ́ àtòdodo, ẹ jẹ́ ká ignore Dára àti àwọn co-opt tí wọ́n sọ̀sọ̀kúsọ nípa rẹ̀. Mo dẹ̀ fẹ́ fàsìkò yìí sọ fún yín, ẹ máa wo dáadáa, ẹ lọ wo fídíò oríṣiríṣi tí wọ́n ń gbé jáde lẹ́jọ́ mẹ́ta yìí. Ẹ̀rí kan náà tí wọ́n ṣe láti fìdí ọ̀rọ̀ tá à ń sọ ìmúlẹ̀ fún yín. Wọ́n ti gbé owó síta, àwọn olóṣèlú wọ́n ti gbé owó síta, torí gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí, àwọn presenters yìí tí wọ́n sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ èrò ọkàn ẹlòmíì ọ̀tọ̀ ni. Ẹlòmíì ti wà nílùú òyìnbó láìmọye ọdún, 20, 30 years, tí ò rí ṣe, ó ti ròpin nílùú òyìnbó. Èrò ọkàn ẹ̀ ni wípé kí Oòduà nation dé, Kó wá contest, kó tún wá kówó jẹ, kó wá bàlújẹ́. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ wà nínú wọn tó jẹ́ wípé bí wọ́n ṣe wà yẹn, owó tí wọ́n fún wọn, iṣẹ́ owó tí wọ́n ń fún wọn ò ní wọ́n ń ṣe. Wọ́n fẹ́ ba ìlú yìí jẹ́ ni. Ọlọ́run rẹ̀ ní bá tiwa jẹ́. Bẹ́ẹ̀ la rí àwọn reputable people ní ìlú òyìnbó. Àwa náà lẹ́gbẹ́ sí ìlú òyìnbó, ẹgbẹ́ OPU. Ẹ lọ bẹ̀kẹ́ lọ wó dáadáa. Kéèyàn tó ní ẹgbẹ́ ní 97 countries, ó ní ẹgbẹ́ wa ti wà, ẹgbẹ́ OPU. Gbogbo àwọn tó wà nínú ẹgbẹ́ OPU, alábàríkà ní gbogbo wọn. And that is the reason why tó fi jẹ́ wípé ṣàkúṣàkù ò lè wọnú ẹgbẹ́ OPU, torí wọ́n á screen ẹ: iṣẹ́ wo ló ń ṣe nílùú òyìnbó tó wáyé? Gbà wo lè dé ìlú òyìnbó? Kí làwọn ìwé tó ní? Wọ́n á yẹ̀ wò dáadáa. Gbogbo àwọn ọmọ wọ̀nyí, wọn lè ráyè wọnú OPU. Àwọn alálùbáríkà èèyàn ló wà nínú ẹgbẹ́ OPU àtàwọn ẹgbẹ́ míì náà tó wà ní ìlú òyìnbó tá a mọ̀. Mo wá fi àsìkò yìí, mo fi rọ̀ wọ́n. Ààrẹ kìí ṣe ní àrífín o. Ààrẹ kìí ṣe ẹni tí a kàn máa jáde, tá a kàn máa dédé máa sọ̀rọ̀, tá a máa lanu, tá a kàn dédé máa sọ̀rọ̀. Ìgbà tó tiẹ̀ wà ní Ọ̀túnba Gani Adams gan, wọ́n ń ṣe ẹni tí yàn kan rí fún kátà tó gbà tí wọ́n bá tó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ààrẹ eléyìí kì í dẹ̀ ṣe, kì í ṣe ààrẹ Ṣàgàdẹ́lì o, kì í ṣe ààrẹ lásán o, ààrẹ tó fín ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.